Jẹ́ mo lè sọ̀rọ̀, mo lè ṣẹ̀fẹ̀, but ibi tó mọ sí nìyẹn. Tí n bá ti kúrò níbí báyìí, ó ti tán nù mí. Èmi ò ń fìyàn sínú, ṣùgbọ́n tó bá kọjá yẹn, màá deal pẹ̀lú ẹ̀. When I mean my deal pẹ̀lú ẹ̀, màá wáyàn tó máa bá mi nù ẹ́ dáadáa, wọ́n á nù ẹ́. But tí pé ká máa go back and forth yẹn, I don't do it, I don't. Ṣé nǹkan tí mo sọ yé yín? Tí má ti bu yín, tí mo ti rẹ́rìn tán yẹn, ó ti tọ́nu tèmi. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, gbogbo yín lẹ wo chat tí mo ṣe lánàá, ṣe rántí? Ẹ bá mi máa thumb up. Ìgbà tí mo bọ́tà tí mo ṣe chat yẹn, mo sọ níbẹ̀ pé àwọn Tinubu bloggers, mo ní kí ni kí ló ń jẹ́ Tinubu bloggers? Ipe wọ́n sọ pé ẹni tó bá máa jáde, ẹni tó bá bọ́tà, wọ́n máa bọ́tà, wọ́n máa bu. Mo ti sọ yẹn sẹ́yìn. Kí ni mo fẹ́ fàyọ nínú chat tí mo sọ lánàá ni pé, ṣé gbogbo yín rántí pé kò sẹ́ni tó accuse àwọn people ìpọ́n ń dóra wọn o? Mo sọ pé ẹ̀yin obìnrin tẹ́ wà ń lé ọkọ, mo ní ẹ wá ń jó, ọkùnrin pọ̀ nù ilé yẹn, mo lóbìnrin pọ̀ nù ilé yẹn, mo ní wọ́n fi yín sínú two bedroom flat. Ẹ̀yin tẹ́ wà ń lé ọkọ, mo ní gbogbo yín wá jọ sùn síbì kan náà, ẹjọ́ ń jẹ̀bà. Mo ní bọ̀bọ̀ tó wà l'Amẹ́ríkà yẹn, mo ní ó máa ń sọ̀rọ̀ gan, he talks too much, èyí tó ń pe siren ní syringe. Ṣé nǹkan tí mo sọ yín? Mo ní ó máa ń sọ̀rọ̀ gan. Mo ní tó bá di lọ́la, tó bá sọ pé òun do gbogbo yín ń kọ́, ẹ jọ̀ọ́ bá mi thumb up. Ṣé nǹkan tí mo sọ kọ́ nìyẹn? Kò sẹ́ni tó sọ pé ẹ̀ ń dóra yín o. Ṣé ń gbọ́ mi? Kò sẹ́ni tó sọ pé ẹ̀ ń dóra yín. Ẹ bá mi ṣe yẹn ní ení. Mo ń advice ni pé tó bá sọ pé wọ́n ń dóra wọn, tó bá sọ pé bọ̀bọ̀ yẹn is a thing tó lè sọ, because àti oríṣiríṣi tó ti ṣe lórí social media, ó lè dìde lọ́la kó sọ pé òun bá yín sùn. Àmọ́ wa ẹ̀ dáadáa ni. Nǹkan tí mo sọ nìyẹn. Mo ní ẹ̀ bá má ti jọ wà nínú ilé kan náà. Àbí nǹkan tí mo sọ kọ́ nìyẹn? Gbogbo yín, ìgbà tẹ máa bọ́ta, tẹ máa bẹ̀rẹ̀ sí ní sunkún, ẹ sọ pé mo sọ pé ẹ̀ ń dóra yín, wọ́n ń dó yín. I don't do that. Èmi ò ń sọ̀rọ̀ tí n bá rí nǹkan fi gba nídìí. Ẹ bá mi ṣe ìyẹn ní ení. Màmá Adé Buhari, wọ́n sọ pé ibi tó bá jẹ́ ti jẹ́ ká gbá ọgbọ́n, tá bá bá a gọ̀ ń bẹ̀, kò kí ń da. Mi ìwojú yín rí o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kémi wojú yín. Èmi ò bọ́ta wá búyàn kankan lọ́sàn-án yìí. Màmá Adé Buhari, mo wo chat tẹ ṣe lọ́sàn-án àná, mo rí bẹ ṣe ń ṣépè ńláńlá ń bẹ̀. Àdàbí tẹ́ ẹ̀ bá jìyà fún Tinubu, àdàbí tẹ́ ẹ̀ bá ṣe nǹkan fún Tinubu, àdàbí tí ń bá ṣiṣẹ́ fún Tinubu. Adé Buhari, mo fẹ́ bi yín ní question kan. Iṣẹ́ wo lẹ ṣe fún Tinubu náà? Iṣẹ́ wo lẹ ṣe fún Tinubu? Ṣé ẹ ṣiṣẹ́ fún Tinubu kẹ́ lè jèrè ń bẹ̀ ni? Mo rò bẹ́ẹ̀ sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ yẹn fún mẹ̀kúnnù ni. Ẹ wá ń ṣe ìpè ńláńlá. Gbogbo wọn máa ra lé ní, gbogbo wọn máa ní mọ́tò ní. Kò sẹ́ni tó bá yín jà sí i. Ṣàbẹ̀ pé priority ti níyẹn láyé, priority yín nìyẹn. Àdàbí gbogbo àwọn tí mo kó sẹ́yìn, èmi ni chairman wọn, gbogbo wọn ló máa ṣe kinní kan. Are you for real? Madam Ade Buhari, I am so disappointed in you. Ẹni ẹ̀ ṣiṣẹ́ fún Tinubu. Ṣé rántí pé jọ́tọ̀ sọ pé wọ́n fi àwọn Ẹniọlá Badmus, wọ́n fi wọ́n jẹ olórí àwọn entertainment? Bẹ́ẹ̀ ṣe bọ́ta nìyẹn, tẹ́ ń sunkún, tẹ́ ń yàgbẹ́ sára ń jọ náà, tẹ́ ń sunkún burúkú, ẹkú kíkorò. Mi nígbà, mi nígbà wọ́n lọ gbé oyè fún wọn, wọ́n lọ gbóyè fún wọn. Madam Adé Buhari, kí ni problem yìí náà? Kí ni problem yìí, Madam Adé Buhari? What is your problem? Ẹ̀yin sọ pé ń jà fún Tinubu, ta ló mọ̀ yín? Nobody knows you. Nobody knows you at all. Tó bá sọ pé àwọn wo ni ó ń jà fún Tinubu, àwọn wo ló ti wà lẹ́yìn Tinubu, even kí Tinubu tó ní mission, kí Tinubu tó ní mission pé òun tiẹ̀ fẹ́ contest as president? Àgbá òfìfo ló máa ń dùn náà. Ẹ̀mẹ́pà àgbá òfìfo ló máa ń dùn ni. Empty barrel lásánlásán, àgbá òfìfo, àgbá tí ò lómínú ló máa ń dún. Adé Buhari, àwọn tó ń jà fún Tinubu gangan, wọn bọ́ta, wọn bọ́ta máa sunkún, wọn bọ́ta máa sọ pé wọ́n ń jà fún Tinubu, wọn sọ pé wọ́n ṣiṣẹ́ fún Tinubu. Ó ní bọ̀bọ̀ kan, èèyàn mi ní Kúnlé Òdùà. Tó bá sọ pé àwọn eléyìí, àwọn ọmọ Tinubu, àwọn èèyàn Tinubu, àwọn Ṣèyí Tinubu, ó dẹ̀ lè rí Kúnlé Òdùà láyé yìí kó bọ́ síta kó máa jà àbí kó máa búyàn. Orí wall ẹ̀ ló máa wà tó máa update. Nǹkan tó ń pè ní class and trash nìyẹn.
Kúnlé Oòduà is classy. You all that call yourself Tinubu bloggers, you are trashy. Kúnlé Oòduà ò ní lọ máa báwọn èèyàn jà lórí inbox wọn. Kúnlé Oòduà ti wà pẹ̀lú àwọn people yìí for donkey years. Nígbà yí àwọn Gbàjàbíàmílà, kí Gbàjàbíàmílà tó di speaker, Kúnlé Oòduà pay dues. Tó máa sọ pé fi Kúnlé Oòduà jẹ mínísítà lẹ́ni, máa sọ pé ó deserve ẹ̀. Àwọn tó jà fún Tinubu behind the camera nìyẹn. Adé Buhari, tó bá ń tọ́ ẹ̀, má tanra ẹ̀. The same thing ló ṣe ní 2 weeks ago kí Tinubu tó wọlé. A máa da gbogbo ẹ̀rú ní, a máa da gbogbo ẹ̀rú ní, àwọn alájà fún Tinubu, àwọn alájà fún Tinubu. Ìjà wèrè wo ló jà? Orí jàjà ló dáwọ́ àwọn tó gbowó owó tó fẹ́ fi gbé wọn lọ Canada, tó gbowó lọ́wọ́ wọn, tó lù wọ́n jìbìtì, ó jà ń gbà yẹn. Ìjà wo ló jà? Lọ tọwọ́ ọmọ ìbáṣọ kó lọ ṣe kọ́kọ́ lọ change makeup artist yẹ, lọ change makeup artist yẹ, tọkùnrin eyeshadow fún yín bẹ́ẹ̀ tó ń sùn. Kúnlé Oòduà, kí Tinubu tó ní mission pé òun fẹ́ di governor, òun fẹ́ di president, I know him, I know him, bí mo mọ̀ bí owó ni. Ẹ ní rí Kúnlé Oòduà kó bọ́ta orí wọ́ọ̀lẹ̀ ẹ̀ tí máa mọ̀ pé àtàwọn pictures tó ń yà. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Tí ọba Èkó bá délùú ilé ní abaya fọ́tò, ọmọ rí Kúnlé Oòduà. Tinubu kó tó ní èèmù pé òun fẹ́ di president, tó bá wá sílùú yìí, abá Kúnlé Oòduà ya fọ́tò. Gbogbo àwọn Elégùṣì, Kúnlé Oòduà bó ṣe rí pẹ̀lú wọn ni. Mo dẹ̀ sọ fún yín, ẹ lè rí Kúnlé Oòduà kó máa búyàn kiri. Orí wall ẹ̀ ló máa wà tó máa máa update. You will know what is educated and miscreants. Ìyọba ńlá wàá wá mú dusting powder, wọ́n á fi yẹn ṣá ìṣàdò fún yín. Ṣé £10 làwọn makeup artist yín gbà lágége ni? Tẹ máa rẹ́rìn bẹ́ẹ̀ tó ń sunkún. Kí ló ṣe ná? Kí ló ṣe tó feel pé o ní right? Kí ló ṣe tó feel pé o ní entitlement? Kí ló ṣe tó feel pé o ní entitlement? Adé Buhari, I am coming out to speak for the people, to be the voice for the people. I don't need anything. I don't. I'm doing it for nǹkan táwọn èèyàn mọ̀ mí fún ipe this is Jesse, this is who she is, voice for the voiceless. Adé Buhari, àná yẹn ló ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé gbogbo ìjà tó ń jà, ìtorí òun ṣépè ńlá gan ni. Ẹni tó bá ní kó má jẹun nínú kíni Buhari, kíni Tinubu, ẹni tó bá ní kó má jẹun, ó máa dáná láyé, ó máa lọ sebẹ̀ lọ́run ni. Kí ló dé? Kí ló ṣe gan tó ń jẹ? Ó mọ àwọn tó ti ń pay sacrifice, tó ti ń pay duty bọ̀ for million years ni. Gbàjàbíàmílà tí Tinubu fi ṣe chief of staff lẹ́ni, ṣòro bí ẹnu ló kàn fi débẹ̀ ni, àbúrò bí tọ́gìrì tó ń ṣe ló fi débẹ̀. Ìwọ ẹlẹ́nu yàmàyàmà, mo ti ní mo ní bú ẹ, ṣùgbọ́n òfin ra ìsìnkú ọ̀wọ̀ àwí tó sọ pé kí àkọ́kọ́ má gbé ẹ mọ́ra. Ṣé torí mo sọ pé tí mò ń pọ́n ilé lánàá? Adé Buhari, mélòó lẹ fi jù mí lọ? 5 years péré lẹ fi jù mí lọ náà. 53 ní yín nìyàwó, 48 lèmi, 53 ní yín náà. Mo kàn máa ń respect gbogbo èèyàn ni. Kẹ́ni kankan má gbé mi mọ́ra kọ́ mo ṣe èmi lọ́mọ òṣì. Ṣé mo bú yín ni? Ṣé mo bú yín ni? Mo pọ́n yín lé ní náà. Mo sọ pé lọ́ mingle pẹ̀lú àwọn riffraffs. Ṣé mo bú yín ni? Mi ì bú yín náà. O dẹ̀ bọ́ta kọ́ má pọ́n ilé o, kọ́ má gbé mọ́ra. Kí ni mo fẹ́ gbé mọ́ra lára ẹ̀? Wàláhì, ayé o, ìgbésí ayé òun mi, ìgbésí ayé yín òun mi. Ìyá Adé Buhari, wàláì tàláì, wàláì tàláì. Ṣé mo look like ẹni tí gbèsè ayé any one of you òun ni? Ṣé mi look like yín ni? Ṣé mi jọ lóhun bíi ti yín ni? À ń bá yín sòótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ ń dá sí rough. Price wo ló pèsè? Àní Gbàjàbíàmílà, chief of army staff. Ṣé mo nǹkan tó jẹ́ chief of army staff? Àní máa rí Gbàjàbíàmílà ń ta dáadáa mọ́, ẹ̀yìn ló máa ń bá wa. But ẹni tó bá fi ń jẹ́ chief of army staff, ẹni tó trust jù láyé ni. Ipe Tinubu fẹ́ ṣe nǹkan kan, òun ló máa kọ́kọ́ pè, òun ló máa kọ́kọ́ pè. Gbogbo àti Gbàjàbíàmílà ti ń pay dues ẹ̀ bọ̀, gbogbo àti tó ti ń pay price ẹ̀ bọ̀.
Kò mú ẹ̀ náà. Ṣọ́mọ ẹ ni, ṣọ́mọ ẹ ni. Ṣé torí àwọn Facebook fracas, àwọn tí ò ní ṣẹ́ṣe tán ní depression tó ń wò ẹ̀, àwọn tó mú ẹ nìyẹn. Orí Facebook lọ ti mú ẹ, wọ́n ò mú ẹ, wọ́n ò mú ẹ. Tó bá mú ẹ, wọ́n á máa ti gbọ́ pa ẹ, ọ̀ mú ẹ. Ṣẹ́yìn àgbo lọ ti, chief of staff, thank you. Ṣẹ́yìn àgbo lọ ti mú ẹ ni ẹ. Mo ti sọ fún ẹ, kémi àti yín tó lè tún ní conversation lẹ́yìn ẹni, ẹ kọ́kọ́ lọ change makeup artist yín, torí makeup artist yẹn, eyeshadow tó ń kù sí bíbá yín, ó máa ń dàbí pé ń sunkún ni. Adé Buhari, ó dàbí pé, I don't know, bí a foundation tó ń lẹ̀ mọ́ yín lójú yẹn, ó ti kó ságbárí yín. Àná mi bá yín jà, mi dẹ̀ tí bá yín jà náà. Nǹkan tí mo béèrè lánàá ni pé, what are the aims and objectives, what are the aims and objectives of Tinubu online bloggers? You have no mission, you have no vision, you are visionless. Ẹ ní kankan, ẹ ní vision. Ẹ lè sọ pé nǹkan tó fẹ́ wá ṣe lórí íńtánẹ́ẹ̀tì ni. You are just there pé ẹ tó bá wá fún Tinubu àti Olúọmọ, ẹ máa wá nà wọ́n, ẹ máa bá wọn jà. Wọn tí bí yàrá yà yín dà. Ẹ ní vision. Ẹ fún wa names and objective fún yín. Bàbá kan sọ̀rọ̀ lẹ́ni, ah, book should not be judged by its cover. Wọ́n pe bàbá yẹn ní bàbá aládò. Mi ìwo ṣó ẹ̀ rí, mi tiẹ̀ mọ́ gan, wọ́n ló máa ń ṣeré, mi ìmọ̀ àbọ̀rọ̀ mi ò yé yín, mi ìmọ̀ bàbá yẹn rí. Bàbá yẹn sọ ọ̀rọ̀ orí pípé. Wọ́n ní kí ni aims and objective of Tinubu bloggers? Adé Buhari bọ́ síta, ó ń ṣe tó bá fún mi lọ́wọ́ nínú Tinubu, mi ò ní ṣoríire, mo jà fún Tinubu. Ìjà mélòó ló jà? Ìjà tó jàjàjà tó lọ bá wọn Canadian Embassy jà, tó dáwọ́ àwọn tó gba scholarship wọn padà ẹ́ ní corner shop yín lágége ń bẹ̀ yẹn, òun lẹ ti sọ pé ẹjà. Ìjà mélòó lẹ jà? Ya ìyá Adé Buhari, kọ́kọ́ lọ bá makeup artist yín jà, kò kojú yín yẹn dáadáa. Mi ì bá yín jà lánàá, mi ì dẹ̀ bá yín jà náà. Mo ní, what are the aims and objectives of Tinubu bloggers? None of you miscreants was able to come out and analyse it. Ẹnu bàbá aládò ni mo ti ṣẹ̀ṣẹ̀ gbọ́ mission yín. Àní nǹkan ọ̀tọ̀ lẹ́yìn wà ń ta fún, nǹkan ọ̀tọ̀ ni bàbá aládò sọ. Ọ̀rọ̀ tí bàbá máa ní ẹ̀dẹ̀ sọ, ọ̀rọ̀ yẹn mú orí pípé wá. Ó ní bí táwọn bá rí nǹkan, àwọn làwọn máa sọ, àwọn làwọn máa ní ìyà ń jẹ mẹ̀kúnnù. Ṣẹ́mọ̀ bàbá yẹn sọ̀rọ̀, mo dẹ̀ ní no, this guy is the only one tí mo commend. Adé Buhari, ọ̀lẹ́ntẹ̀ láàfà, afọ́jú tó má rọrìn, wọ́n fi ń ṣe iye chair lady, chair person, chair person tó wà visionless, tá person tí ò ní mission. Tá bá máa wí, mí ìṣẹ́gbẹ́ yín, ẹ ní nǹkan kan, mo ní nǹkan jù yín lọ. Who is in competition with you, you miscreants? Who is in competition with? Tá bá máa sọ ẹ̀sọ́ pọ́n jealous yín, ta ló ń jealous yín? Jealous of you for what? No future ambition yín. You have no vision, you are visionless, you are missionless. Ẹ ní nǹkan kan, ẹ ní aim tẹ́ fi lọ form group yẹn. Aims and objectives ẹ ní. Ẹ àmọ́ nǹkan kan, nǹkan tẹ̀sẹ̀ kan ṣe sọ pé form ẹ̀ ni pé tán bá bú Tinubu, ẹ̀ jà, tán bá bú Olúọmọ, ẹ̀ jà. Àbẹ́ẹ̀gẹ́ tẹ̀ ni ó wá lọ ń jealous yín. Are you mad? Jealous yín for what? Is it about nǹkan tí yàn kójọ láyé? Kí láǹfààní nǹkan tí yàn kójọ láyé tí ò jèrè ọ̀run? À ń sọ̀rọ̀, àwọn tó ń tẹ̀lé mi, ẹ̀rí wọn náà. Mo sọ pé wà visionless, ẹni mò ń parọ́. Afọ́jú má rọrìn. Ẹ wo ṣíà ibi, by their chair lady you shall know the ẹ mọ orú ẹgbẹ́ tó fi wá. Látòrí chair lady lẹ́tí máa mọ orú àwọn ọmọ ẹgbẹ́ tó máa jẹ́.
Adé Buhari, mi dẹ̀ fẹ́ bú yín o. Mi tí ní mi ní bú èbú o. Ẹ à ń gbà rẹ̀ lọ́wọ́ tá ò fàyà. Adé Buhari, ọ̀rọ̀ yín gan pa yín lẹ́rìn. Ẹ kọ́kọ́ lọ change makeup artist yín náà ká tó continue. Ẹ ò bọ́ta irú àná yẹn ta challenge yín, mo expect yín pé kẹ́ bọ́ta. Ah, kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí nìyí o, nǹkan ta wà fún nìyí o, nǹkan ta fẹ́ ṣe nìyí o. Honestly, èmi gan bá yín share fídíò yín, but ẹ bọ́ta ìpìlẹ̀ ń ṣẹ́ tí n bá jà fún Tinubu ká má ràjẹ́ jẹun. Ẹni tó bá ṣiṣẹ́ síbì kan kò ní jèrè. Iṣẹ́ wo ló ṣe sẹ́? Àní gbé gbogbo iṣẹ́ tó ṣe bọ́ta. Iṣẹ́ wo ló ṣe? Orí àpótí nínú ṣọ́ọ̀bù costume jewelry yẹn lẹ máa jókòó sí. Ẹnu ṣálẹ̀ ní ẹnu ni gbogbo yín máa ń ní. Ṣebí mo sọ lánàá, mo ní bó ṣe máa ń lẹ́nu tó Adé Buhari, mo rò bẹ́ẹ̀ mọ́ Buhari, Tinubu gangan ni. Àṣàbẹ́ olú ọmọlẹ́yìn má tòsí. Adé Buhari, go and get a life, go and get a life. Kẹ̀dẹ̀ sack makeup artist yìí. Àbí kan tí mo sọ yẹn? Now, chairman ti wà visionless, chairlady ti wà visionless, so kò sí nǹkan tó fẹ́ offer àwọn miscreant tó ń tẹ̀lé, àwọn tout tó ń tẹ̀lé. Ẹ bá mi ṣe yẹn ní number one. Alájà, mo tí wo show yín, ó dẹ̀ dùn mí, alájà, because mi ìbú ẹ̀yin náà, mi mọ bí ẹ bú mi, mi gbogbo yín, you are somebody I like. Èmi àti yín ò dẹ̀ níjà. Advice mo fún yín lánàá yẹn. Ṣẹ́rí, ẹni tó bá jẹ́ ẹni tó bá sọ pé òun fẹ́ wá jà fẹ́yàn, ó jẹ́ kẹ́ ní thick skin. Ẹ jẹ́ kí n flash yín back. Ẹ̀yin tẹ́ pera yín ní Tinubu bloggers, 99% of you, you are coming from Facebook fracas. Ẹ̀yin ní àwọn assignment tẹ́ tí parí, ẹ̀yin ní àwọn ìjà àwọn tẹ́ ti ṣẹ̀. Ẹ ṣẹ̀ mí o, ìkọ̀kọ́nu yóò ṣẹ̀ mí o. Ẹ̀yin láwọn tẹ́ ti step on their toes. Immediately torí pé ẹ sọ pé ẹ̀yin Tinubu bloggers yẹn, you should know that they will come for you. Now, as somebody tó lóun fẹ́ máa sọ̀rọ̀ fún Tinubu, mi expect nǹkan tí gbogbo yín jáde ṣe later tá ṣe show yẹn. Mo expect pé tó bá ti yẹ pé fẹ́ bọ́ta, nǹkan tí òye yín ó yìí máa padà bọ̀ wáyé yín o. This is our vision, this is our mission, this is our aims and objective. Gbogbo yín wá gbaná parí, wọ́n sọ pé ẹ̀ ń dóra yín. Kò sẹ́ni tó sọ pé ẹ̀ ń dóra yín. Mo sọ pé gbogbo yín jọ wà nínú ilé kan náà. Mo ní àwọn boys tẹ bá wà nílé yẹn, tó bá sọ pé wọ́n bá yín sùn ńkọ́? Yorùbá ni mo sọ, mo sọ òyìnbó. Àbí kan tí mo sọ yẹn? Ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ti ń ṣe yìí, àwọn èèyàn máa sá fún yín. Immediately tẹ́ ti lọ kóra yín jọ, tẹ́ sọ pé Tinubu bloggers ní gbogbo yín. Nínú yín, ẹ̀yin wà nù Facebook fracas. Inú yín, ẹ̀yin láwọn ọ̀tá tẹ́ ń bájà nù Facebook fracas. They will definitely come for you. You should know how this thing rolls. I expected you all to have thick skin. Kẹ́ ignore. Ọ̀rọ̀ làwa sọ now. You should expect us to criticize. You should expect people to criticize. Àbí kan tí mo sọ yé yín? Ṣé kan tí mo sọ yé yín? Èèyàn mélòó lẹ fẹ́ dá lóhùn? Ẹ dá mi lóhùn. Èèyàn mélòó lẹ fẹ́ dá lóhùn? Alájà, ìgbà tẹ́ ẹ bẹ̀ gbogbo èèyàn, ẹ pè mí, ẹ pè mí náà. Tẹ́ bẹ̀ mí, mo dẹ̀ ní kẹ́ má worry. Ó ti tọ́ síbẹ̀ nìyẹn, mi ní yín sínú. Ẹlẹ́dàá yín rí i pé mi ní yín sínú. God bear me witness. Èmi kàn sọ tèmi generally lánàá ni. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́n náà nínú show yẹn, mo sọ pé ọ̀rẹ́ mi sì ni gbogbo yín pàṣẹ fracas. Èèyàn mélòó lẹ fẹ́ dá lóhùn? Ẹ sọ fún mi. Ẹ bá love and like. Because tó bá sọ pé gé ibú ẹ, ó gé dànù. Ṣé nǹkan tẹ́ represent nìyẹn ni? Ṣé nǹkan tẹ́ represent nìyẹn? I'm asking you. Ẹ lè last. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ẹ lè last, owó ló máa tú yín ká. Peanut tán fún yín yẹn ló máa tú yín ká. Ẹ lè last. Oh, okay, Ìyá Ìbàdàn abuse me. Me wo, and I'm not interested. Because mi gbọ́dọ̀ tún dákún nǹkan tó ń ṣe Ìyá Ìbàdàn. Tí n bá dákún Ìyá Ìbàdàn, Ọláì ọmọ admit wọn fódìdí ọdún kan ni. Mi ìwà báyọ̀ kọ́kọ́ jà, honestly. Mo kọ̀ wá sóòótọ́ ọ̀rọ̀ ni. Tí n bá tún bá wọn dá sí bó ṣe ń ṣe Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn ó máa give up ni. Because ṣẹ́rẹ́ mi jẹ́ nìkan ẹni tí n bá ti sọ pé Ìyá Ìbàdàn pè mí, ọ́ bẹ̀ mí náà. Ọ̀sẹ̀ ìgbà tá àǹtí fún mi tó àṣírí àǹtí fún mi náà, tó sọ pé irọ́ làwọn pamọ́ àǹtí fún mi. Ó pè mí kí n bá wọn bẹ àǹtí fún mi náà. A sọ̀rọ̀ náà, wọ́n pè mí náà. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ni mo ti máa bọ́ta ni màá máa bú? Mo kàn kó yín pọ̀ lánàá láti bá yín wí ni pé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má mingle máwọn people yìí. Tẹ bá dẹ̀ máa mingle, ẹ jẹ́ kó mọ̀ ẹ́ pé class wà. Mi tẹ̀ wá mọ̀ pé àwọn tó wà classless mò ń bá sọ̀rọ̀, àwọn visionless miscreants. Mi ní búyà Ìbàdàn, no, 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 I'm not going back to that. No, no, I just, èmi kàn wá advice wọn ni, mo wá educate wọn. They are not educated. Wọ́n rí nǹkan kan, wọ́n rí nǹkan kan. They are, so I'm not, mi ní búyà Ìbàdàn, no, no, mi ní búyà Ìbàdàn. Kí ni mo tún wá fẹ́ sọ? Lafunki, la led, la frying pan, la led. Ṣé kí n sọ kíní kan fún ẹ? Ó jù mí lọ o. Mo gba mọ́ǹtì lọ́wọ́ ẹ̀ gan, so mi ní pé ẹ láǹtì because ó fira ẹ sípò ọ̀wọ̀. Mo rí fídíò tiẹ̀ náà tó ń pè mí lọ́mọ yẹn, èmi ló ń pè lọ́mọ yẹn. Laled yeye omi, èmi ló ń pè lọ́mọ yẹn. Mo bú ẹ náà, Laled, mo bú ẹ náà. Laled, let me tell you your problem. Laled, inferiority complex máa ń ṣe é gan. O ò ní charisma, o ò ní confidence. Inferiority complex ó máa ń ṣe é gan, Laled. Mo rí fídíò ẹ tọ́jú sí mi. I didn't come to Abuja. I didn't come to Abuja. Senator ni mò ń fẹ́ sìn, Laled. Ó kàn ń pààrọ̀ ọkọ bẹ́ẹ̀ tó ń pààrọ̀ sanitary towel ni. Ó kàn ń pààrọ̀ ọkọ bẹ́ẹ̀ tó ń pààrọ̀ páàdì tóbìnrin ń lò fẹ́ jẹ́ ni. Laled. Àwọn daddy tó wà ní Kòròdú ńkọ́? Ambassador Caro White. Kí ló ṣe wọ́n? Àwọn màlámọ̀ lọ́kọ yìí kẹ̀. Ẹ́ senator ni mò ń fẹ́ sìn. Ẹ jọ ṣé tí pé bí táwọn people ti wà tó ti nílà káyè nìyẹn. Wọ́n lẹ́lẹ́fọ́ o, ó ní ìhó, ó lẹ́fọ̀ òun ò ṣe torí àkìtàn. Kí ló kàn mí pò ń fẹ́ senator alálà ńlálá? Ó bá máa fẹ́ president alálà ńlálá Adélábù tapa ńlá rí ọ̀rọ̀ ìtàn ni. Ibi báyìí náà la jókòó sí tó sọ pé ìwọ tó sọ pé òun fẹ́ ambassador Caro White tó wà ní Kòròdú. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ló gba lónìí gbà yẹn tó fi ṣe gbogbo nǹkan tó ṣe, tó sọ pé bàbá yìí ló ṣe o, bàbá yìí ló ṣe o. Kí ló kan èmi pẹ̀lú tiẹ̀ tó sọ pé kò ní ṣọ́ọ̀bù o, kò ní ilé o? Ṣé mi bẹ́ẹ̀ compete ni? Lálẹ́ẹ̀dì, lálẹ́ẹ̀dì, yèyé omi, yèyé omi tó lóun ń ṣiṣẹ́ pèsè tí ò tí ì ṣiṣẹ́ pèsè fún ọkọ ẹ̀, ọkọ oní Caro White, ambassador Caro White tó wà ní Kòròdú. She can lie for Africa. Senator ni mò ń fẹ́, mọ́tò tó fi ń gbé mi kiri nìyẹn. Are you this cheap? Are you this cheap? Àgbá òfìfo ló máa ń dúnṣẹ́. Ẹ bá mú gò. Ọmọ kan gbé mi sínú nǹkan. Àgbá tí ò lómínú ló ń dún. You don't have to talk. Ṣé nígbà tó bá sọ fún wa ni? Ẹ audio senator. Ó bá tiẹ̀ wá máa fẹ́ senator yẹn. Kí ló kàn mí kan person matter o? Person wey don die. When I lie down lie softly on a sofa floor, so far so good. Senator ni mò ń fẹ́, mọ́tò tó fi gbé mi wá nìyẹn, escort mi nìyẹn. What is my own freaking problem with that? Wọ́n sọ pé òun ṣe Tinubu bloggers ni mo sọ. Mi sọ pé òun lọ bá senator, mi sọ pé senator fi mọ́tò gbẹ. Kí ló ṣe rí? Ẹ̀yin ọmọ àìjọbẹ̀rí tẹ máa ń jẹ́ epo sáyà, ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ̀yin ọmọ tẹ̀ ń tẹ̀rọ̀ fọwọ́lé, ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló kàn mí pé ẹ ọkọ mi ni mo lọ support?
Kí ló ṣe bàbá tó wà ní Kòròdú, Ambassador Caro White? Kí ló ṣe wọ́n? O ti fi cream báyé wọn jẹ́, o ti fi bleach gbogbo nǹkan tó ń pòpọ̀, o ti fi tún tí wọ́n ṣe, wá fi wọ́n lẹ̀. O máa padà lọ gbé nǹkan ẹ̀ o, ẹrù ẹni, ẹrù ẹni lọ padà gbé. Ìgbà tó tún máa wá sọ tán, gbogbo yín máa gbà, gbogbo yín máa gbà, ẹ máa wá bá mi sílé mi Lẹ́kí. Kí ló kàn mí kan person matter o? Ò bá lọ kọ́lé sọ́run àlàlà ńláńlá, ò ní kọ́ tèmi mọ́ tiẹ̀, bóyá ló mọ̀ jẹ́ sọ fún ẹ. Mo ń bọ̀. Abẹ́ ẹ̀gbọ́n ni gbogbo yín ẹ̀ tí mọ̀ kankan. Very soon, ẹ wá bá mi sílé, ẹ wá bá mi kọ́lé. Kí ló kàn mí, Làfúnkì? Ṣé mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ ni? Ẹ ṣé mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ ni? Ṣo fẹ́ gbọ́, Làfúnkì? Ṣo fẹ́ gbọ́? Ẹni tó bá ra mọ́tò, ẹni tó bá kọ́kọ́ ra mọ́tò, old model ló rà. Làfúnkì, ṣo fẹ́ gbọ́? Ẹni tó bá kọ́kọ́ ra mọ́tò, old model ló rà. Ó dẹ̀ máa wá aṣọ tó ń pè ní new arrivals nínú ṣọ́ọ̀bù yẹn, ó yìí máa di sale padà ni. Ṣo fẹ́ gbọ́? Ipò kọ́kọ́, oh my God, abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Gbogbo yín máa wá bá mi sílé. Inferiority complex ń bá ẹjà, Làfúnkì. You are not confident. Ó kàn tóbi frapapa frapapa ní confident. Ṣé gbogbo yín ti rí? Ṣe rí pé kò jẹ́ kí n máa sọ̀rọ̀ púpọ̀? Ṣe rí pé mo ti ṣe rí pé gbogbo nǹkan tí mo sọ ló ń ṣẹlẹ̀? Wọ́n sọ pé gbogbo yín jọ kóra yín sínú yàrá, ẹ lọ ṣe Tinubu fracas. Mo ní à Tinubu dẹ̀ disappoint mi o. Mo ní Làfúnkì pé mi tí àmọ́ pé Làfúnkì wà bẹ́ẹ̀, àní mo tún gbèjà ẹ̀. Mo ní Làfúnkì ò sí mbẹ̀. Èèyàn tó ń sọ fún mi ó ló wà mbẹ̀. Mo ní láyé, mo ní Làfúnkì ò sí mbẹ̀. Mo dẹ̀ sọ, gbogbo yín lẹ gbọ́, gbogbo yín lẹ gbọ́. Mo ní Làfúnkì ó mà disappoint mi o. Làfúnkì, ìgbà tí mo mọ̀ ẹ́ lórí ìkànnì, cream ló sọ pé ó ń tà. Gbogbo cream ẹ ó bara àwọn èèyàn jẹ́, ó stop. Ó tún yà sọ pé Ambassador Caro White, àwọn daddy wa tó wà ní Kòròdú, bó ṣe yẹ pé a big loan lọ́nà ògbà ní Amẹ́ríkà gbà yẹn tó lọ fi ṣe gbogbo nǹkan tó ṣe. Ó ná kọ́lé fún ẹ, wọ́n kọ́ ṣọ́ọ̀bù fún ẹ, ó kọ́ gym, ó tún lulẹ̀ náà ni. Ó wá ní òbẹ̀rẹ̀ yèyí omi. Làfúnkì, ṣó mọ èèyàn tó ti mẹ́jọ ẹ wá fún mi ṣá? Ó lè ní ẹ. Bẹ́ẹ̀ ṣe máa gbowó olówó lórí social media nìyẹn. Tẹ máa lẹ́ẹ̀ ń tajà, tẹ máa gbowó wọn, tẹ́ ẹ̀ ní post ọjà tẹ máa ṣe. Ẹ wá kówó àwọn èèyàn jọ tán, ẹ wá máa ṣe, ẹ wá lọ wọlé mi Lẹ́kì. Àbólórí burúkú ni ẹni ṣáṣọ fẹ́ pé gbogbo èèyàn tó ń gbé Lẹ́kì ló ń gbé Lẹ́kì ni. Ibi tó bá tiẹ̀ wọ́n kó kọ́lé sí alala ńlá. Kí ló kọ èmi? Wọ́n sọ pé ẹ wà nínú inú ilé, ẹ̀ ń tutọ́ síra yín lẹ́nu, ẹ̀ ń ṣe Tinubu bloggers. Kí nìyẹn fi correlate? Ẹ bá mi pé yèyé omi, kí ló fi correlate mọ́ pé ọkọ mi ni mo lọ support, senator ni mò ń fẹ́, mọ́tò tó fi ń gbé mi nìyẹn, ẹ máa wá bá mi sílé Lẹ́kí? Ìwọ ò nílé, ìwọ ò ní ṣọ́ọ̀bù, ìwọ tó ní nǹkan kan. Tinubu, ah, mo ní Tinubu lálẹ́dì. I'm not in competition with anybody. Mo fẹ́ flash ẹ back. Ṣọwọ́n tí ìjọsí tó ń ṣí ṣọ́ọ̀bù fún gbogbo yín? Ṣé wọ́n pé gbogbo èbú yìí náà ni gbogbo yín fi ń bú mi? Kò ní ṣọ́ọ̀bù, kò ní ṣọ́ọ̀bù. Kí ló ṣe gbogbo yín at last? Gbogbo ṣọ́ọ̀bù yín lulẹ̀ ni. Gbogbo yín ta ṣọ́ọ̀bù yẹn, ẹ fi jẹun ni. Ó lulẹ̀, ó lulẹ̀.com ni. Ṣé mo bá yín compete? Èmi ni mo wà ń bíbà yìí. I'm not in competition with anybody. Tí ilé oge mi tó mi jẹ wà láìtàláì, but tí pé kí n wá stoop so low, kí n bring ara mi so low just because mo fẹ́ nǹkan, I don't do it. Ọmọ Ìlàjẹ lèmi. I'm born and bred from Ìlàjẹ. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀. Láfúnkì, bíyà ò bá tọ̀ wàá bá rọ̀bá lọ́sàn-án. Ó wá fi iṣẹ́ gym sílẹ̀, ó wá fi iṣẹ́ gym sílẹ̀, ó sọ pé òun ṣe yèyé omi. Ṣọrántí ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ fracas in 2016? Ṣọrántí? Ẹ̀jẹ̀ bá mi tán bọ̀ fẹ̀yìn tẹ báyìí rántí. Ṣọrántí tó sọ pé ya màmá Esabod ṣẹ́ ẹ? Ayé ló wà ń gbà yẹn. Tó bá rántí, Làfúnkì, oná màmá Esabod ṣẹ́ ẹ, ó wá lọ sétí omi. Ṣọrántí? Ó wá lọ sétí omi, ó ní ó lọ ṣe nǹkan fún màmá Esabod pé within ọjọ́ 3 nǹkan kan máa ṣẹlẹ̀ sí màmá Esabod. Ṣọrántí ìgbà tó wá padà wá sínú ewé táwa di ọ̀rẹ́? Ṣọrántí? Mo bí ẹ question kan níjọ́ yẹn. Mo ní, Làfúnkì, ṣé òótọ́ omi tẹ fẹ́ lọ fi ṣe nǹkan fún màmá yẹn? Ah, ó ní omi òṣìwò, ó lé mi máa kàn alẹ̀ mọ́ màmá ni. Ṣé mi ní nǹkan kan ni? Làfúnkì ò ní nǹkan kan náà.
Ṣé gbogbo ọ̀já tí ìyá rẹ̀ mi fi pọn mo yọ̀ ní ayé brown yẹn tó máa so mórí, tó máa níwọ̀ yèyé omi olè 419. Iṣẹ́ ìpèsè tó sọ pé ó fẹ́ lọ ṣe fún wọn Nàìjíríà, wọ́n máa gbé case wá fún mi, mi máa dá sí ni, torí kò sí ètò kàn mí. Tá bá sọ fún yín pé kẹmọ bí tẹ́ ẹ̀ náwó sí, tẹ́ bá lọ náwó yín kiri, tó wá ń kówó yín jọ, tó fowó yín tó fi ń show off fún yín, tẹ́ máa rò bí iṣẹ́ wọn ló ń ṣe jìbìtì lórí Facebook lọ tí ń lò. Ó lóun lọ Nàìjíríà lọ bá wọn ṣèpèsè àwọn tó lẹ́gbẹ́. Ẹ̀yin tẹ́ lẹ́gbẹ́, 200 ló gbà lọ́wọ́ each person tó lóun fi ń ṣèpèsè, £200. Àwọn tó wà l'Amẹ́ríkà, $300, £200. Ọdẹ ìròyìn, èèyàn over 100 ló sanwó pèsè fún Làfúnkì. Ó sọ pé òun máa ṣe ẹgbẹ́, òun máa ṣe calabash pèsè fún wọn. Ṣé ń gbọ́ mi? Ó lóun máa ṣe calabash pèsè fún wọn. Ó gba 200. Ẹ bá mi times ẹ, kéèyàn gba £200 àti $300 lọ́wọ́ èèyàn over 100. Ẹ calculate ẹ̀. Ó wá gba owó yẹn, ó sọ pé owó yẹn òun máa fi ṣe ìpèsè ẹyọ kọ̀ọ̀kan each fún each person. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó dé Èkó tó fẹ́ ṣèpèsè, ó lóun ṣèpèsè ẹgbẹ́. Ìwọ tó rórígun mẹ́rin yàrá ẹ̀, àló lè ní gbogbo yín, olè, olè onífítà sọnù. Ìwọ ń pè mí lọ́mọ yẹn, èmi àti ẹta ló jọmọ yẹn. Ṣé mi lọ ń bẹ̀bẹ̀ fún post ni? Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ, wọ́n fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Àwọn wo ló fi sọ̀rọ̀? Ṣé wọ́n tó wà lẹ́yìn agbo tó dàbí Yokoshuna tó ń parẹ́gbẹ́sọlá, tárẹ́gbẹ́sọlá lùkèwé, tó bá máa rẹ́gbẹ́sọlá ni wàá bá ya fọ́tò. Ṣèbó ní senator lọ́kọ ẹ, kábàárẹ̀ èèyàn gidi kankan bá ya fọ́tò mbẹ́ yẹn. Àwọn miscreant, àwọn Tinubu bloggers nìkan ló bá ya fọ́tò. Ṣèbó ní senator lọ́kọ ẹ, bó tiẹ̀ fẹ́ fọ́kọ ẹ wọn wá. Tí bá fẹ́ senator ń sìn, àwọn ọ̀rẹ́ ọkọ mi máa bá mi ya fọ́tò náà. Senator lọ́kọ ẹ, ọ̀nà fún ẹ ní special invite, àbí? Bó tiẹ̀ bá senator ya fọ́tò, èmi náà ò fẹ́ jẹ́ kó gbọ́kọ ẹ síta kó má gbà mọ́ ẹ lọ́wọ́. Ó jẹ́ ká rọ̀rẹ́ ọkọ ẹ. Ẹ̀yin agbó tó wà tó ṣe bí Yokoshuna bẹ́ẹ̀ tó ń gbé weight tó fẹ́ ṣe security guard. Ó àbó ti gbàgbé pòpọ̀ Arẹ́gbẹ́ṣọlá ni. Arẹ́gbẹ́ṣọlá lùkèwé ní ìta ló mọ wèrè. Ó gba owó ẹgbẹ́, ó ló fẹ́ ṣe ìpèsè ẹgbẹ́ fáwọn èèyàn. Ó gba owó ẹgbẹ́, ẹni ẹ̀kọ́ ìgbàgbé, èmi ní memory. Ó gba owó ẹgbẹ́. Ìgbà tó dé Èkó, ṣe ń gbọ́ mi? Ìgbà tó dé Èkó, ó wá mú each ìpèsè ló sọ pé òun máa ṣe fún gbogbo yẹn. Ó wá mú igbá ẹyọ kan, igbá kan, ó wá fi ṣe ìpèsè ẹyọ kan fún gbogbo wọn. Jìbìtì kọ́ nìyẹn? Ẹjọ́ jìbìtì kọ́ nìyẹn? La ledge la frying pan. Àdàbí tá a bá mọ bó ṣe dórí Facebook. Ìwọ ìyá ẹgbẹ́, ò bá gbá àwọn wọ̀ kó gbá àwọn sórí. Wòmí, wòmí dáadáa, wà bọ́lọ̀ ń bẹ̀. Senator lọkọ mi, ó wọ̀n lára ẹ̀. Ó wọ̀n lára ẹ̀. Lọ dá owó pèsè àwọn onípèsè padà kó tó wá bá mi sọ̀rọ̀. Jìbìtì ni, jìbìtì ni. Oníkálukú ló sọ pé òun máa ṣe abọ́ ẹgbẹ́ fún. Ó ní each person máa ní abọ́ ẹgbẹ́. Ó wá mú abọ́ ẹgbẹ́ kan, ìpèsè ẹyọ kan. God bless you. Ó lóun máa send the photo. Adéọlá, God bless you. Ó lóun máa send the photo tóun fi ṣe ìpèsè yẹn fún gbogbo wọn. Kò send the photo yẹn sí wọn dèní. Ẹ̀yin olè, ẹ̀yin olè, ẹ̀yin, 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 association of olè. Ẹ̀yin tẹ́ ń kúrò fracas, gbogbo antecedent yín lọ́mọ̀. Èmi ò dẹ̀ fi bú yín, mo kàn sọ òótọ́ ni. Mi ì bá yín jà, and up till now náà mi ì bá yín jà. Òótọ́ ọ̀rọ̀ náà láyé ń sọ, òótọ́ ọ̀rọ̀ náà láyé ń sọ. But pé yọ̀kan máa wá bọ́ta pé ẹ fẹ́ wá dá ẹ lọ ń gbé àwọn fracas photo, ẹ lọ ń ṣe chat. Àwọn ò bá yín ṣe fracas. I am not into fracas with anybody. Scammer ni wọn. Nǹkan tó wá ń ṣe fún gbogbo yín lórí social media nìyẹn. Nǹkan tó wá ń ṣe fún yín nìyẹn. Ọmọ láwọn ṣe nǹkan kan, ọmọ gbowó lọ́wọ́ yín, ọmọ àwọn lọ fi máa, ọmọ lọ máa fi invest. At the end of the day, ẹ̀yin máa máa rò wípé owó yín náà ni. Oníjìbìtì ní gbogbo wọn. That's why you will see me. Mo Mo wà lórí lane mi lórí social media yìí nísìn, because 99% of these people you are watching, they are liars. They lie a lot. Mi sí competition pẹ̀lú anybody. O bá ṣe nǹkan, o bá ní nǹkan jù mí lọ, I don't care. I'm contented. I am contented. Ọmọ tí ò bá rówó rí àbọ̀ ọmọ tí ò tán bí sínú ọlá ló máa ní gbogbo nǹkan bẹ́ẹ̀ máa jọ lójú. I am not, and Jehovah bear me witness, I am not in competition with anybody. I'm not jealous of anybody. Téèyàn bá ń ṣe rere, gbogbo yín mọ̀ mí. I celebrate people's success. I pray for people. I appreciate people. But pé kó wá wá sórí social media, kó máa fi ìyá omi, yẹ̀yẹ́ omi, kó máa fi ipò fẹ́ ṣe ìpèsè, kó máa fi kówó jẹ, kó wá máa sọ pé ẹ máa rí lèmi Lẹ́kì, orí ẹ burú, olè. Ṣé mo bí ẹni pé ibo lọkọ ẹ wà? Ṣé mo bí ẹ pé ibo lọkọ ẹ wà ní tó ní senator lọkọ mi? Very childish, very childish act. Ó tí ráwọn tó ń fẹ́yàn tó máa rí wọn pẹ̀lú èèyàn yẹn gan, tó máa ní àwọn ò fẹ́, ẹ̀gbọ́n àwọn ni. Àwọn tí ò ní làákàyè òròbí yẹn lọ́ fi ń bùgà. Senator tẹ máa fẹ́ tó máa dóyin dóyin, tó yẹ pé ẹ̀yin lẹ máa sanwó tí ìwọ ẹni tó lóun fẹ́ senator yìí o. Ẹ máa wo, ó máa lulẹ̀ ńbẹ̀ náà o. Ṣé rántí pé àwọn daddy Caro White, ambassador Caro White tó wà ní Kòròdú, ṣé rántí pé bó ṣe dé náà nìyẹn? Ọkọ mi ló kọ́lé yìí, ilé yẹn dàbí shrine, ó dàbí shrine. Ọkọ mi ló kọ́lé yìí, ọkọ mi ló ṣe léyìí, èmi ló kọ́ fún, èmi ló kọ́ ṣọ́ọ̀bù yìí fún. Ojú òun tẹ̀yìn obìnrin ni tẹ́ máa máa pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó ń pààrọ̀ pad. Ẹ̀rí ṣá, ẹ̀rí ìyá ẹgbẹ́ yín ni Adé Buhari, ọkọ kan tó fẹ́ látijọ́ ìlóyìn fẹ́. Ẹ̀yin máa máa pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó ń pààrọ̀ sanitary towel ni. Ipe social media bẹ̀rẹ̀, máa ti ka ọkùnrin mẹ́fà mọ́là fún kì lọ́wọ́ lálẹ́ ìjà àti ọkùnrin mẹ́fà ni. Má gbé yẹn wá o, má gbé yẹn wá o. Mo mọ àwọn tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí Maryland. Má sùn mọ́ bí òyìnbó ẹsẹ̀gbẹ́. Èmi ló ń pè lọ́mọ yẹn. Ṣé mi jọmọ yẹn lójú ẹ̀ ni? Ó rí mi. Ṣé mi jọmọ yẹn? Èmi jọmọ yẹn lójú ẹ̀ ni? Ẹ́, ṣé mi jọmọ yẹn lójú ẹ̀ ni? Ṣé mi look like elébi ni? Ẹ́, ṣé mi jọmọ yẹn lójú ẹ̀ ni? Tó ń pè mí lọ́mọ yẹn, jẹ́ kó rí ẹ pé o. Kò yíwọ́ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ èyí tó máa ń sọ̀rọ̀ jù yẹn. Àwọn wo ló ń fẹ́ràn àwọn boys yẹn náà? Bọ̀bọ̀ tó wà l'Amẹ́ríkà yẹn, àwọn wo ló ń fẹ́ wọn? Àwọn wo ló ń fẹ́ràn àwọn obìnrin wo ló ń ṣìdílẹ̀ fáwọn yẹn náà? Àwọn obìnrin wo ló ń tẹ̀lé nànà títì yẹn, ló ń tẹ̀lé? Ẹ wo, kọ́kọ́ lọ, ẹ bá mi sọ fún ẹni kó lọ kọ́ bá ṣe ń pe v, kó má fi f, kó má fi pe v, fi, fi. Ẹni kó má fi f, ẹni kó má fi pe v, ẹni kó kọ́kọ́ lọ kọ́ bá ṣe ń pe v, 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 not fi, fi. Ẹni kó kọ́kọ́ lọ kọ́ bá ṣe ń pè yẹn náà kó tó wá bá mi sọ̀rọ̀. Àbórí social media ẹ̀kọ́ la wà ní. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Ó lé mi fẹ́ fẹ́ òun, èmi like òun. Ah, ìyá wọn àtijọ́ tá mi o. Ìwọ tó bá jẹ́ ìwọ nìkan lọkùnrin tó kù, Pastor Jerry máa ń gbàdúrà pa máa rọ́kọ. Ṣùgbọ́n tó bá yẹ pé ìwọ nìkan lọkùnrin tó kù, I will rather remain single for the rest of my life. Ìyàwó ẹ̀ ṣe birthday. Ìyàwó ẹ̀ ṣe birthday bíi 3, 4 weeks, 4 days ago. Mo dẹ̀ wo obìnrin yẹn báyìí. Ó ti jẹ́rùn. Ó ti jẹ́rùn. Èyí aṣọ kò ní lára. Ó gbé pọ́ọ̀sì náà bíi pọ́ọ̀sì táwọn pàkíntà ní open market ní Manchester. Èmi ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Ó rí mi ni. Èmi ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Ìwọ tó ní integrity. Ìwọ tó tí siren ń kọjá tó ń ṣe syringe ń bọ̀, syringe ń bọ̀. Èmi ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Ẹjọ́ ẹ̀kọ́ náà. Èyí tó rí ẹ pé oníyàwó tó wá sílùú, tó wá sí Amẹ́ríkà náà, tó rí ẹ pé oníyàwó, tó fi pé òun lè fowó báyìí ẹ. Ṣèbí owó náà ló fi rà ẹ́ báyìí sìn. Ẹ́.
Ó ṣe birthday ń jẹ tàbí jẹrin, ẹ̀rọ bó ó fẹ́ ṣe Father Christmas ní June ni. Ó wọṣọ náà bí sample lace £20 per yard lọ́wọ́ fún ni. Èyí fine, kò fine, èyí fitting aṣọ ní lára ẹ̀. Tẹ bá ní obìnrin gidi ńlé ni, ọkùnrin á máa ṣorí burúkú tẹ̀ ń ṣe lórí social media. Wàá fi ilé àtọ̀nà lẹ̀ gbà tó jẹ́ pé wọ́n ń bọ́ ẹni, ó ṣiṣẹ́ náà, wọ́n ń bọ́ ẹni. Ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀ náà. Ṣé èmi look like àwọn onídọ̀tí tẹ̀jọ́ ń kọwọ́ bọ́ra yín dì níbi l'Àbújá tẹ̀wà ni? Àbí mi look like onídọ̀tí àwọn wèrè tó ń bá sùn ní Amẹ́ríkà ni? Èmi àti àlọ́rọ̀ ò lọ́rọ̀ mi lẹ́nu rárá, at all, at all. I'm not gonna give you that audience you are looking for. I'm not gonna mention your name. You are a miscreant. You are a non-entity. You are a tissue paper. Ó dàbí tissue tó fi nòdì tó jùnà. Bó ṣe rí nìyẹn. Ṣé wọ́n pé mo sọ lánàá? I don't like you. I hate you with passion. You talk too much. You can't pronounce any word fluently. Ọ̀rọ̀ ẹyọ kan báyìí ò mọ̀ sọ. You can't pronounce anything. When I can't even listen to. Ah, Mama Shema, God bless you, ma. Mama, thanks for the star, ma. God bless you, ma. Bí ẹ fídíò ẹ kọ̀ kọjá ni o. Má wò pé who is this nuisance? Who is this dingbat? Who is this miscreant? Ó lọ́rọ̀ mi lẹ́nu, man. Orí nǹkan tó fi ránṣẹ́ tì ni. Ó nǹkan tó fi ránṣẹ́ tì gbogbo ẹ̀ha ẹ̀ lábíyá. Ìwọ dirty looking idiots. Bó ṣe rí, I'm not gonna give you what you are craving for. Èmi, máa dárúkọ ẹ̀. Bá tí mo ṣí èrè. Abẹ́ẹ̀rí wèrè, ó lé mi fẹ́ fẹ́ wọn, èmi like òun, èmi àti ẹ̀. I would rather remain single than kí n tẹ́ bò mí lẹ̀ fún ẹ kí n fẹ́ ẹ. Ó rà àwọn tó ń fẹ́, ó rí ẹ, orí ìyàwó ẹ náà ni. Irú ròǹbòrùn wo bẹ́ ṣe jọ rí. Àwọn dirty smellos. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ̀yin non-entities tẹ̀pẹ́ra yín ní Tinubu bloggers, ẹ wò mí dáadáa o. Èmi ò bá yín ṣe fracas o. But tí pé máa wá máa attack anybody, àbẹ̀ máa wá máa búyàn kankan, àbẹ́yàn máa bọ́ta, wọ́n máa sọ, wọ́n máa fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n. Ẹ jẹ́ kí n sọ fún yín bẹ́ẹ̀ ṣe ṣe gan. Ẹ kàn ń kórí burúkú. Ah, thank you, ẹni tó fún mi 1,000 star yẹn, God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ibi tẹ́ ti mówó náà, àgbà náà ní wọbẹ̀ lórúkọ Jésù. Ẹ bá mi sọ fún kó kọ́kọ́ lọ kọ́ bá ṣe pé V V vivid, not vivid, vivid, very much, very much, thank you very much. Ah, mi lè stand ọkùnrin tí ó lè pronounce. Jesus Christ. Ah, mo yọ̀ gan jẹun, àbúrò mi bú sẹ́rìn kitchen. Ẹ mi lè stand ọkùnrin tí ó lè pronounce vivid, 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 ó ní vivid. Ibo la ṣe fẹ́ jọ bẹ̀rẹ̀? Everything is not about money. Everything is not about money. Ẹranko lásán lásán, ẹ wo bó ṣe rí, dàgìnì jọrọ, aláìnílàkàyè, olóṣì, ó ṣorí bí ọ̀bẹ rẹ lé. Èmi ló fẹ́ fi kọ́rọ̀ sọ. Kọ́kọ́ lọ sí lọ mọ bá ṣe ń pronounce kó tó wá bá mi sọ̀rọ̀. I don't mingle with miscreants. I don't mingle with non-entities. I don't mingle with people that cannot pronounce, people that cannot communicate. 1 minute communication wọn lè ṣe, wọn lè commune pẹ̀lú ẹ in a minute. Máa ṣe fífìd. Oríyàwó rọkọ wo ìwọ bẹ ṣe jọ rí ìyàwó ẹ gbàgbà yìí ṣéyẹn náà gbóyìnbó ni. Tá bá sọ̀rọ̀ sí wọn náà bú wọn. Ẹ èmi ò dẹ̀ ní bu wà lọ fọwọ́ kékeré gbá ńlá. Ìyàwó ò ní kọ́ lẹ́tù ọ̀dà sí. Ẹ yí wọ́n yín sẹ́gbẹ́ o. Mẹ̀kúnnù bloggers la wá, Tinubu bloggers lẹ́yìn, mẹ̀kúnnù bloggers la wá. Ẹ yí wọ́n yín sẹ́gbẹ́. Ẹ má gbèdé bí o, ẹ má gbèdé bí. Àná tí mo yìí ṣe ṣògan, àbúrò mi ni ẹlẹ́rìí mi. Mo sọ fún, ah, mo ní máa wo ọmọ jáde fún mi o. Tí mi bá jáde, tí n bá sọ̀rọ̀, mo expect pé you will come for me. I don't care. Mo ní tik, open it, open the door, please.
Àbí kò yẹ yín? Mo, I've got thick skin. Mo ní thick skin, so kò ń bother mi. But pé kẹ́ máa bọ́ta, kẹ́ máa parọ́, kẹ́ máa fi irọ́ borọ́ yẹn, I don't like it. I don't. Ẹ ẹkún ìgbére ló máa sun. Ìyàwó ò ní caution ẹ̀, ìyàwó ò ní caution ẹ̀. Tó bá wá bu tó máa sunkún òṣì. Àwọn alábòsí yamayama. Ó ń tọ́ ẹ pé òun fẹ́ lọ gba contract wá fún ẹ. O ẹ máa tán yín. Àwọn wèrè jati jati, ẹ wo bọ́ ṣe rí. Àwọn olóhùn, àwọn tí ò ní tó ń lérò lórí. Àwọn mẹ̀kúnnù ń sunkún, ebi ń pa àwọn èèyàn. Ẹ̀yin sọrí burúkú, ẹ̀ kọ́wọ́ bọ́ra yín dì. Ẹ̀ sọ pé yín Tinubu bloggers, òṣìtẹ́ rí ṣe lábẹ́ mú àwọn ọkọ yín, ẹ wá kóra yín lọ sábùjẹ ló ń ṣe. Kí ló jẹ́ Tinubu bloggers? Ẹ̀yin yamayama, ẹ wo lórí náà, wọ́n ní fọlórí wọ̀n mi kí n sọ̀rọ̀ àwọn ẹranko tó máa tẹ̀lé ẹ. Ẹ wo lórí, ẹ bá mi kọ́kọ́ sọ fọlórí wọn kó lọ ṣéǹjì makeup artist ẹ̀ tó máa kọ́ eyeshadow fún wọn tó tádà pọ́n sunkún. Àwọn olóṣì gbà tó jẹ́ pé àwọn makeup Oṣòdìgbà mi ọdún dé tó bá ti bọ́lẹ̀ ní Èkó Dùmọ̀tà báyìí, àwọn ọ̀nà tó lọ sínú abitọ́ títà àwọn aṣọ yẹn títì yẹn báyìí, ibẹ̀ ló máa dẹrú kó Oṣòdì makeup sí. Àwọn makeup tó fi ń kùn wọ́n lójú nìyẹn. Ó máa kún makeup bẹ́ẹ̀ tó ń sunkún ni. Àyàfi tó wò bá jìyà fún Tinubu. Ìyàwó ló jẹ́, ìyàwó ló jẹ́. Orí gbogbo yín burú, ẹ̀yin wèrè lébi. Àwa wí tán, à ń ṣe bìnà ebìnà ní nínà ebìnà ní gbogbo yín. Kẹ f off, ẹ f off. Àwọn ò lè fẹ́ máa pa lẹ́nu mọ́. Ṣáàbù Tinubu ni Tinubu ọmọ yín máa àwítọ́ èyí làlẹ́dì ìyẹn gbé invitation síta. You are very very low self-esteem. Lálẹ́dì ó ní very very low self-esteem, very low self-esteem. Ah ah, èèyàn kan fún mi 5,000 yé, wọ́n ti pa mí o. Ẹ ṣe o, ẹ ṣùrù, ó ga jù. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo máa sọ kíní kan. Àgbá tó bá lómi nínú òkì ń dún. Gbogbo pé ẹ wọ́n máa ṣe lè fún wa àmọ̀gbà. Mo sọ fún yín náà, mo sọ fún yín, Kúnlé Òdùà ó ti bóun àtàwọn òṣèlú ṣe rí nìyí, bóun àtàwọn òṣèlú yẹn ṣe rí nìyí. Ẹ ní gbọ́ alẹ́nu ẹ̀, ẹ ní gbọ́ alẹ́nu ẹ̀. Ẹ̀yin olórí burúkú tẹ wá ń claim òṣì ń sìn. Ìgbà tẹ́mi bọ́ta ní first, ìgbà tí Tinubu kọ́kọ́ tó kọ́kọ́ declare mission ẹ̀ pé òun fẹ́ ṣe president ìbólẹ̀ wa, ẹ tí máa sọ̀rọ̀ ńgbà yẹn. Èyí wèrè, èyí wèrè ẹlẹ́fun lójú tó lóun kọ eyeshadow, tó sọ pé òun ti ń jìyà tipẹ́, àdàbí ló tó ń ṣépè. Ṣé torí nǹkan tó fẹ́ jẹlẹ ṣe ń jà fún Tinubu ni? Ṣe fẹ́ sọ pé voice for the voiceless ní? Ṣé rí pé olú ọmọ tó kó yín jọgọ, òun gan wà missionless, ó wà visionless. Kí tẹ̀ ó wèmí gan fẹ́ máa fọ̀rọ̀ gùn because torí yín bá pé ni. Ṣé nǹkan tó fẹ́ ṣe fún Tinubu ni kẹ́ máa jà kiri, kẹ́ máa jà kiri? Mi gbọ́ rí ìgbà tí Jonathan wà lórí oyè, àgbọ́ Jonathan bloggers, àgbọ́ Buhari bloggers ẹ́. Lálẹ́ ìdí ní so ó ní low self esteem gan. Ah ah. Èèyàn kan ní some people have special talent for violence. Èpè wo? Èpè tí ò kọjá ní ṣọ́ọ̀bù ẹ̀, ó rẹ́ pèsè ló ń ta pàǹtí. Ẹ mọ̀ mí, mi ń ṣẹ́gbẹ́ gbogbo yín. Kájẹ tó sọ, wọ́n ti máa sọ pé olóòórùn ni yín. Ta ló lóòórùn ní àwa tẹ̀ ń bú àtẹ̀yìn? Ẹ̀yin ló lóòórùn náà. Tẹ́ ẹ̀ bá ṣe olóòórùn, wọn ò ní kó yín sínú yàrá kan bí ẹja Titus, bí ẹja koté tó ti rọ̀ tọ́ni kan wá fi ṣe clearance. Ẹ wo bí gbogbo yín ṣe rí, ẹ wo bẹ́ ṣe rí. Mi tiẹ̀ lè sọ pé kan ni mo fẹ́ mú jáde. Look at all of you. Kí ló kàn mí pé ẹ rí lé wa, ẹ rí gbogbo nǹkan tá a bá gbà bọ̀bẹ̀? Ṣé torí ẹ̀ lẹ ṣe lọ ni? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Inú ilé mi ni mo wà yìí náà, mi ìsùn ta náà, alihamdulilayi. Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Ṣé mo ní kí n máa count blessing yín fún mi ni? Kí ló kàn mí kan person matter o? Jẹ́ tún sọ fún yín lẹ́ẹ̀kan sí, òpònú yín bí ẹ̀ gbọ́ slang yẹn rí. Na who first buy motor buy old car. Ẹni tó bá kọ́kọ́ ra mọ́tò ló ra old car. Ṣó ń gbọ́? New arrivals, àwọn aṣọ new arrivals, wọ́n yìí máa padà di sales ni. Very bad odor Naija. Àwọn olóṣì, Àwọn ń kọ́lé, àwọn ń ralẹ̀, gbogbo owó tó jẹ́ kó fi fọnu, kó fi ra roll-on wá bíyà mi, kó fi ra roll-on, kó fi clear. Ẹ lọ wá bíyà gbogbo wọn àtẹnu wọn bẹ́yẹn, ó máa máa rùn para wọn ní. Body odor ńkọ́? Body odor ńkọ́? Ẹ máa ní bí wọ́n ṣí latrine ilẹ̀ ni. Ẹ ní kí ló dé, ta ló ṣí latrine ilẹ̀ ni? Mi lè stand inú bí kéèyàn jókòó ká pọ̀ sínú ilé gan, mo lè stand ẹ̀. Mo yẹn sọ fún àbúrò mi lẹ́ni, the fact pa kí n jókòó sínú living room, mo yẹn sọ pé mo fẹ́ lọ ra AC. Mi mọ bó ṣe wà comfortable láti jókòó sínú ibẹ̀ yẹn. Tẹ̀wá tún tó tẹ̀tẹ̀. Ayo, Jesus Christ! Ṣẹ̀dẹ̀rẹ́ tó wà lamẹ́ríkà yẹn, fífìd fífìd syringe ń bọ̀. Oh, ó máa tó bá sọ̀rọ̀ báyìí, ìtọ́ máa fọ́n ni. Ìtọ́ omi àdúrà ẹ máa rò bọ́ wọ́n mi ìyà sí mímọ́ ni. Ẹ máa rò bọ́ mọ́ omi ìyà sí mímọ́ ni. Ẹ wò òrùn burúkú tó mú ní Eagle Square yẹn, abẹ́ ẹ̀gbọ́là ẹ ẹ̀gbọ́là lẹ́ẹ̀dì ni. Ó wá fi Eagle Square ṣakọ. Wọ́n pè wá sí Eagle Square ní àmàtígógó àmàtígógó lórí social media yìí o. Ẹ Eagle Square látún fi ń ṣe competition. Ẹ rọra fi mí lẹ̀ báyìí o, ẹ rọra fi mí lẹ̀ o. À ṣe violence o. I'm not into fracas. I'm the voice for the voiceless. But ẹ bá kórí burúkú yín débi, ẹnu mi máa fi nà yín lọ́rọ̀. Tó bá dẹ̀ fẹ́ sọ pé ó ya wèrè, torí yìí ṣé àlejò yẹn máa fẹ́ ṣe bíi pé òun lẹ́nu olórí burúkú kan ní Agége yẹn, máa sọ fún ẹ pé àgbógbó àwọn Agége, àwa gan lẹ́nu ń bẹ̀. Ṣé torí àwọn èèyàn fẹ́ pariwo? Àgbọ̀ òfìfo ló máa ń pariwo. Ṣé torí àwọn fẹ́ pariwo? Má lọ wá o, ẹ yíwọ́ yín sẹ́gbẹ̀ẹ́ o. Mi ní ṣe ṣó mọ́, mi ní ṣe ṣó mọ́. Mo kàn wá fi lè fà yín létí ni. But tán bá tún wà rántí ṣó ẹ gbà, because public figure ni, you have to have a thick skin, thick skin. Láìpẹ́ láì jìnnà, ẹ máa wá bá mi sílé Lẹ́kí. Ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ kọ́lé sí Lẹ́kí ni? 99% àwọn tó ń wò wáyé tán kì í sọ̀rọ̀ ìgan, àìmọye wọn ó fẹ́ mọ nǹkan tẹ́mi inú wọn ní ni. Olóṣì, very very low self-esteem. She lacks confidence, she lacks self-esteem. Aláàrú tó ń jẹ búrẹ́dì ní gbogbo wọn, ẹ̀rùn orí ẹ̀ ló ń jẹ tán mọ́. Àwọn jàtìjàtì, àwọn pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, àwọn pàǹtí ẹ̀wà ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù, mo wò wọ́n, mo rí wọn. Ìyẹn ṣé ìyá Ọbádáre yẹn, ṣé ìtì ẹni kọ́kọ́ lọ ṣe show ní ibi tó máa ti kó lọ ṣe show ní living room? Mi ń dẹ́n tó ń ṣe show ní toilet lóhùn. Ẹni kó lọ ṣe show ní living room. Ìyẹn mà ti dohun èlò àlòpàtì. Àbáwọn ìyá Ọbádáre kọ́lẹ̀ ń sọ. Ẹ wo ọ̀rọ̀ Facebook máa kọ̀ wo ojú ọ̀nà dàbí kí n bring page mi down, because àwọn kankan wà ó máa ń irritate me. Ìyàwó bá dá ẹni kọ́kọ́ lọ ṣe. Ẹ wo, ẹ jẹ́ kí n fi wọn ṣe ti rí living room mi mo ti ń ṣe show yìí, ẹ jẹ́ fi wọn ṣe ti rí.